ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله، إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر، إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به، بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم، وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أمرنا بأداء الحج والعمرة لمن استطاع إليه سبيلا، وجعل فيهما العبادات العظيمة، حيث يقول سبحانه وتعالى: ولله على الناس حج البيت من استطاع، الآية. وقال صلى الله عليه وسلم: من حج لله ولم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه. صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah. A fi ẹ̀yìn fún Ọlọ́run Ọba, Ọba àlékè ọlá. A wá gbé títóbi fún Ọlọ́run Ọba, ọba tí ó pàṣẹ ká lọ sí hajj àti umura fún ẹni tí ó bá ní agbára rẹ̀, tí ìyọ̀ǹda bẹ́ẹ̀ bá sì ń bẹ lọ́dọ̀ rẹ̀. Lẹ́yìn ìgbà tí Ọlọ́run bá pàṣẹ hajj àbí lílọ sí umura, ó wá fi sínú iṣẹ́ hajj àwọn ìjọsìn kan tí ó tóbi. Téèyàn bá gbìyànjú tó bá rí ìjọsìn nì, tó bá rí ṣe lásìkò tí ó lọ sí Mẹ́kà àbí ó lọ sí umura, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó ti jèrè ayé àti alkiyama. Gẹ́gẹ́ bó ṣe wá nú ẹgbà wa hadith Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam, tí annabi já mọ̀ wípé gbogbo ẹni tí ó bá lọ sí hajj, tó lọ jọ́sìn fún Ọlọ́run Ọba, tí ó lọ hajj nítorí ayé, torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọ́n lọ sí hajj, afẹ́fẹ́ ayé ni, kí wọ́n bá lè pè wọ́n ní alájì, alájà, àbí kí wọ́n máa fi orúkọ yìí gba star káàkiri, tí ó lọ nítorí bẹ́ẹ̀, ó lọ nítorí ti Ọlọ́run Ọba Allah. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀, raja'a kayawmi waladat ummuh, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tó bá padà sílé, yóò padà gẹ́gẹ́ bí ọmọ òpóǹló tí wọ́n bí lọ́wọ́ tí ò sí ẹ̀ṣẹ̀ kankan lọ́rùn rẹ̀. Ẹ̀wọ́ láti ń bẹ fún kẹ́yìn ó ṣe hajj. Nínú ẹgbà wa hadith Ànábì wa Muhammad bákan náà, Ànábì ní alhajju, ìṣe hajj, laysa lahu jaza'u illa aljanna, kò sí ẹ̀san kan tí wọ́n san ẹni tí ó lọ sí Mẹ́kà ju wípé kí wọ́n san lẹ́san àlìjánà lọ. À ní ẹni tó bá lọ sí Mẹ́kà, ó dà gẹ́gẹ́ bíi pé ẹni tó gba tíkẹ́ẹ̀tì àlìjánà láyé fún ẹni tó bá ṣe hajj yẹn gẹ́gẹ́ bí Ànábì ṣe ṣe àtàwọn sọ̀hábà. Ọlọ́run bá wa kẹ́ Ànábì tó wí bẹ́ẹ̀ àti gbogbo àwọn aráalé rẹ̀ àtàwọn sọ̀hábà tí wọ́n bá ló gbà.
Ọlọ́run bá ń kí ànábì, gbogbo àwa tí a gbà fún tá a sì ń rìn lórí súnà rẹ̀, Ọlọ́run má yọ wálẹ̀ láìkẹ́. Akíra wa ní gbogbo àyíká yìí tí a ti ní àǹfààní láti máa gbọ́ wa lórí Sunna TV wípé àlàáfíà Ọlọ́run ọba, ìkẹ́ Ọlọ́run ọba, àlùbáríkà Ọlọ́run ọba kí wọ́n máa bá ní kọ̀ọ̀kan wa gbé. Lẹ́yìn náà, a tọrọ fún àwọn ẹni tí wọ́n ní ojúléeṣẹ́ àlùbáríkà yìí, àwọn ọmọ àlùbáríkà, àwọn ọmọ Alhaji wa Sefu Àríkọ́ṣe, tí Ọlọ́run bá lò ní sábàbí dáadáa fún ìlú wa, ìlú Benin, tí wọ́n ṣe iléeṣẹ́ báyìí tí ń bẹ ìlú Benin. Ọlọ́run bá wò bá wa ṣàlékún àrísìkí wọn. Ọlọ́run bá wò jẹ́ kí wọ́n lo àrísìkí pẹ́ látàrí Islam, kó bá wa yan ọmọ tí ó padà gbé wúfẹ́ nǹkan báyìí lẹ́yìn ìgbà táwọn náà bá kò láyé, kọ́lọ́n bá wa yan náà wọn ọmọ wọn, ọlá àìpé méjì Ọlọ́run ọba náà. Bẹ́ẹ̀ náà ni a kí àwọn mùsíkìfù wa tí wọ́n ń darí wa lórí iṣẹ́ prógámù ti Sunna TV tí a máa ń mú wáyìí lóṣooṣù, àwọn Dr. Abdulrahim Shitu Thani, Ọlọ́run jẹ́ kí a rí wọn pẹ́, Ọlọ́run bá wa pẹ̀lú wọn, Ọlọ́run bá wa kún wọn. Lẹ́yìn náà, a tọrọ fún àwọn ẹni tí wọ́n ń ṣiṣẹ́ lórí iléeṣẹ́ Sunna TV, àwọn tẹkinísíẹ̀ wa, Ọlọ́run bá wa kún ẹnì kọ̀ọ̀kan yín lọ́wọ́ o. Iṣẹ́ Ọlọ́run bá tí a jọ gbé dání yìí, Ọlọ́run jẹ́ àrísàn rẹ̀ láyé tẹ̀lkìyàmà, kọ́lọ́n kó wá sẹ́ni kọ̀ọ̀kan yín ní ẹ̀san olóore. Naam, èyí tó máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ wa lónìí, òun náà nípa súnánú tọwáàfì. Súnà wo ní bẹ fún ìṣe tawaf tẹ́yìn bá lọ sí Maka? A rí wípé àwọn àfáà wa wọn tí wọ́n gba wájú, wọ́n ti sọ̀rọ̀ nípa hajj, so pàtàkì hajj àti gbọ́lẹ̀ yìí lẹ́nu wọn. Àmọ́ prógámù tiwa náà ní atawaf, pàtàkì ṣíṣe tawaf. Èyí tí a mẹ́nubà nísìnyí náà ní súnánú atawaf, súnà tí ń bẹ fún ìṣe tawaf. Bákan náà, mubtilatu atawaf, kí ni máa ń ba tawaf, kí ni máa ń bàjẹ́? Eléyìí náà ni a fi bára wa sọ̀rọ̀. Tí a bá wo Islam, gbogbo nǹkan tí Islam bá gbé kalẹ̀, yóò gbé kalẹ̀ pẹ̀lú òfin. Lẹ́yìn náà, ẹnìkan láwò kọ́ṣe láfi ṣe nǹkan yìí, òun náà ni aṣíwájú wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì náà ni ó ṣe hajj, làwọn sọ̀hábà rí bí Ànábì ṣe ṣe, làwọn náà ń ṣe gẹ́gẹ́ bí Ànábì ṣe ṣe hajj ni, gẹ́gẹ́ bó ṣe wá nù ẹgbẹ́ wa rẹ̀ wípé khudhu anni manasikakum, ẹ̀yin sọ̀hábà, ẹ ṣe hajj gẹ́gẹ́ bí ẹ ṣe rí mi Ànábì bí mo ṣe ṣe ni, ẹ má fi nǹkan fi kún, ẹ sì má dín nǹkan kún nù rẹ̀. So bẹ́ẹ̀ yẹn bá wá ṣe èyí tí Ànábì ò ṣe, òun náà la máa pè sí albid'a, àdádálẹ̀. Ẹ̀rí nísìnyí, kí Ọlọ́run má ṣe wá ní ẹrú tí ń dá nǹkan lẹ̀ tí ò sí nú ẹ̀sìn, torí pé òun àánú ni. Naam, tí a bá fẹ́ sọ̀rọ̀ nípa sunnanu at-tawaf, àwọn afáàní sunnanu at-tawaf, òun náà ni hiya al-umuru al-mustahabba allati yuthabu fa'iluha wala ya'thim. Òun náà ni àwọn nǹkan kan tó já sí wípé a fẹ́ ká ṣe nínú àwọn iṣẹ́ tí a bá fẹ́ ṣe nínú tawaf, tó já sí wípé ẹni tó bá ṣe, wọ́n san lẹ́san wípé ó tẹ̀lé sunna nabi. Wọ́n san lẹ́san tó bá ṣe pé ó tẹ̀lé sunna nabi, wala ya'thim tarikuha. Ẹni tó bá wá fi ńlẹ̀ wípé òun ò fẹ́ ṣe, kò ní ní ẹ̀ṣẹ̀ kan tí ó gbà. Lakinna tawafa yakunu akmalu biha. So tó bá wá padà ṣe súnà yìí, òun náà ni tawafu rẹ̀ tó bá ṣe tí ó fi pé. Ẹ̀rí nísìnyí, gẹ́gẹ́ bí kama sábàtà min fi'li nabiyyi sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí ó rinlẹ̀ nínú iṣẹ́ tí Ànábì wa Muhammad tó ṣe, wa ahammuha, èyí tó jẹ́ ojúlówó rẹ̀ tó pàtàkì nínú àwọn súnà ni tó yẹ kí àwa tí a lọ sí Maka ká gbìyànjú, tá bá fẹ́ ṣe tawaf, ká rí pé a mú súnà yìí wá ká tó ṣe tawaf wa, ó dáa jù. Alákọ̀ọ́kọ́, òun náà ni al-wudu qabla at-tawaf.
Òun náà ni gbogbo ẹni tí ó fẹ́ ṣe tawaf, tó fẹ́ rọ kíká ilé Ọlọ́run Ọba, tó wípé oore ńlá ni téèyàn bá bára rẹ̀ nídìí Kaaba, ilé àkọ́kọ́ tí Ọlọ́run bá gbé kalẹ̀ sórílẹ̀ ayé, òun náà ni ilé Kaaba. Tọ́lọ́run bá wá rán ẹnìkan lọ ayé nì, kókó wa rẹ̀ kú oríire wípé Ọlọ́run bá kà mí kún àwọn èèyàn láyé, ó ní fi ń lọ ṣe kíni, kí n lọ ṣẹ̀hídà, kí n lọ gán ní ilé Kaaba. Tó bá wá dé ilé Kaaba ni, nínú òfin Ìsìláàmù ni wípé kó ṣe tawaf. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé àtawaf anwa, ká ṣe tawaf yìí ó pín. Inú rẹ̀ náà ni àtawaf al-qudum, tawaf al-qudum. So òun náà ni tawaf tí a máa ń ṣe gẹ́gẹ́ bí àlàyé tá a ṣe wá lọ wípé làbá dé ìlú Maka, a lọ sálámà sí Kaaba, a ṣe tawaf yìí láti fi kí Kaaba. Bẹ́ẹ̀ náà ni tawaf al-umra, wípé à ń ṣe tawaf nípa umra tá à ń ṣe, a ṣe tawaf rẹ̀. Bẹ́ẹ̀ náà ni tawaf al-ifada, so a ṣe tawaf tó jẹ́ ti ziyara, a ṣe léyìí nìna. Bẹ́ẹ̀ náà ni tawaf al-wada, so a ṣe tawaf tá a fi dágbére wípé a fẹ́ kó lu Maka. Bẹ́ẹ̀ náà ni tawaf nafil, òun náà ni tawaf tó jẹ́ sí pé kò sásìkò tá a lè ṣe, tá a mọ̀ sí tawaf tó jẹ́ àlékún, tó jẹ́ náfìlà náà. So nínú àwọn súnà alákọ̀ọ́kọ́ tá a padà ṣe nígbà tí a fẹ́ bẹ̀rẹ̀ tawaf, òun náà ni al-wudu'u qabla tawaf. Á jẹ́ nìkan tí ó ṣe àlùwàlá kó o tún bẹ̀rẹ̀ tawaf. So ó ṣe àlùwàlá li anna nabiyya sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, tawadda'a summa tawafa bil bayt. So anabi ṣe àlùwàlá, lẹ́yìn ìgbà tí anabi ṣe àlùwàlá bù ṣe ló wá bẹ̀rẹ̀ sí ṣe tawaf lẹ́ni tí ń rọ kíká ilé Ọlọ́run Ọba. Akhrajahu al-Bukhari, Ìmáàmù Bukhari ló yọ ẹgbẹ̀ wáyé bọ́ta. Àwọn afáàní wal wudu'u sunnatu mu'akkada, kẹ́yìn ó ṣe àlùwàlá kó tó bẹ̀rẹ̀ tawaf. Àwọn afáàní sunna kan ni tí anabi kan pa wípé a gbọ́dọ̀ ṣe àlùwàlá ká tó ṣe kíni, ká tó ṣe tawaf. Wa huwa shart inda jumhur. Kódà ọ̀dọ̀ àpapọ̀ àwọn àfáà wọ́n jẹ́ àmọ̀ wípé òfin ni, májẹ̀múnú májẹ̀mú tawaf ló wà. So ká ṣe àlùwàlá yìí lọ́dọ̀ àpapọ̀ àwọn àfáà. Lakinnahu sunna ala qawli bi anna at-taharata min al-hadath al-asghar laysat sharta. So àtúwárí wípé inú gbólóhùn tí ọ̀kan náà àwọn afá tó wípé so nínú ẹ̀gbin kéékèèké wípé èèyàn tọ̀, so kò ṣe àlùwàlá, àbí so nígbà tí ó tọ̀ ó mára, so àbí ó lọ gbọ̀nsẹ̀ ó mára, kò ṣe àlùwàlá. So nínú àwọn hadasul asgar pé kì í ṣe ṣáàtù pé kẹ́yìn ó ṣe léyìí níbẹ̀. Lakin àpapọ̀ àwọn afáàní tá a bá ṣe ó dáa. So ànábì sì jẹ́ àmọ̀ wípé sunna tí òun kàn pa ni wípé ká ṣe eléyìí náà ní alákọ̀ọ́kọ́ àwọn sunna tí ń bẹ fún ká ṣe tawaf. Ẹlẹ́ẹ̀kejì èyí tí ó jẹ́ sunna nígbà tá a fẹ́ ṣe tawaf, òun náà ni istislam alhajar al-aswad wa taqbiluhu. Òun náà ni àsìkò gbà tí à ń ṣe tawaf, hajar al-aswad á bẹ̀rẹ̀ tawaf wa ń bẹ̀. So a wá gbìyànjú lásìkò gbà tá a bá fẹ́ ṣe tawaf, tọ́lọ́run bá ní kárí ààyè láti súnmọ́ ibi hajarul aswad yẹn wà, a ṣe bismillah, Allahu akbar, a ṣe kí ni, a náwó sí ẹ̀rí nísìnyí. So tọ́lọ́run bá kádàrá ká súnmọ́ hajarul aswad ni, ká ṣe kí ni, ká kìsì rẹ̀. Ó dá inú sunna Anabi wa Muhammad ni wípé a náwó sí, a ṣe bismillah, Allahu akbar tí a bá ti ń lọ. So tí àyè bá gbà wá, ká ṣe kí ni, kí a súnmọ́ láti kìsì rẹ̀. Ó wá nù gbólóhùn Umar radiyallahu anhu, kọ́lọ́mbà wa yọ́nú sí Umar, ó ní inni a'lam, èmi Umar tó jẹ́ sọ̀hábà nabi, mo mọ̀ wípé annaka hajar, ìwé ibi tí à ń sọ yìí, hajar yìí a máa ń pọ̀ òkúta nìyẹn o. A mọ̀ wípé ibi tó wà yìí, àṣẹ Ọlọ́run Ọba náà ni wọ́n fi gbé yẹ síbẹ̀, òkúta nìyẹn. Zan ọmọ wa ní Walawla anni ra'aytu rasulallahi sallallahu alayhi wa sallam, bí ibà ṣe wípé mo rí ànábì, ẹni tó jẹ́ ọ̀gá mi, ẹni tí Ọlọ́run bá ránṣẹ́ sí wa, yuqabbiluka, ànábì kìsì rẹ̀, èmi Umar ma qabbaltuka, mi ní kìsì rẹ̀, tó ń gbé mo mọ̀ wípé òkúta lásán ló jẹ́. So o ní àǹfààní kan tí o fẹ́ ṣe fún mi, o sì ní ìnira kan tó o fẹ́ kó bá mi tí n bá ṣe. Àmọ́ ọlá wípé mo rí wípé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì súnmọ́, ó kìsì rẹ̀ náà, mo fẹ́ fi tẹ̀lé sunna ànábì, bí bá ṣe bẹ́ẹ̀ mi ní ṣe. Ẹ wọ wọn sọ̀hábà ànábì, ká tó wo àwa tó já sí wípé àyè ṣe sọ̀hábà, a wá rí wípé níbi Hajarul Aswadi yìí, gósílò wà ń bẹ̀, àwọn èèyàn pọ̀ ń bẹ̀, àwọn ẹlòmíràn wọ́n á fẹ́ súnmọ́ òkúta yìí láti kíìsì rẹ̀, wọ́n tẹra wọn pa nídìí Kaaba. So wọ́n fún ọrùn ẹlòmíì tó bá wá délé kò ní gbádùn ọrọ̀ ọrùn rẹ̀, kò ní gbádùn ọrùn ni. So sábà wípé ó fẹ́ kíìsì Hajarul Aswad, ẹlòmíràn yóò wá débẹ̀, yóò mọ̀ wá fi pọ́n fi lá. Subhanallah, gbogbo eléyìí ni ìtayọ àlà níbi ìjọsìn ni. Umar ó ní ìrẹ́ Hajarul Aswad, mo mọ̀ wípé òkúta ni ẹ́, àmọ́ ọlá wípé mo rí òjíṣẹ́ Ọlọ́run ọba ànábì ó kìsì rẹ̀ náà ni èmi náà fi ní àǹfààní láti kìsì rẹ̀ òkúta ni. Akhrajahu al-Bukhari. So Imamu Bukhari náà ni ó yọ ẹgbẹ̀ wáyé bọ́ta lẹ́ẹ̀kan sí. Naam, àwọn àfáà ní maratib al-istislam. So bẹ́yàn bá fẹ́ lọ́ọ́ kìsà Hajarul Aswad, àbí wípé ẹ̀yàn fẹ́ náwó sí báyìí, bisimilahi Allahu akbar, tàbá dé orúgun tí Hajarul Aswad tó wà, àwọn àfáà ní ó pín. So inú rẹ̀ náà ni fi awwali tawaf wa fi kulli shawt in tayassar li qawli Umar radiyallahu anhu. Wọ́n wá ní orúgun tí ìtìsílámù yìí tó pín sí, òun náà ni yatasallamuhu biyadihi wa yuqabbiluhu, ó náwọ́ sí báyìí. So táyé bá gbà yẹ, ó lọ ṣe kí ni, ó lọ kísì rẹ̀. Bákan náà táyé ò bá gbà ọ́, so ọwọ́ nìkan ni ó nà sí báyìí, ó wá kísì ọwọ́ rẹ̀. Sábà wípé àwọn èèyàn pọ̀ ń bẹ̀, gósù ló wà ń bẹ̀, ó ní àǹfààní láti débẹ̀, so ó nàwọ́ sí Hajarul Aswad báyìí, ó wá kísì ọwọ́ yẹn. Ìdán eléyìí inú súnà Ànábì wa Muhammad náà ni ó wà. So gbogbo nǹkan tí Islam bá ṣe fún wa, ó ṣe ní rọrùn. Bákan náà tá bá rí wípé èrò pọ̀ ń bẹ̀, kò sí àǹfààní láti súnmọ́, so Ànábì ní ashara ilayhi biyadihi wa kabbara wala yuqabbil yadahu. Tó bá já sí wípé ó rí wípé èrò pọ̀ ń bẹ̀, Ànábì ní ó kà náwó sí ni, ó ṣe Allahu akbar. So yá sí pé o ní àǹfààní láti débẹ̀, ẹni tó ní àǹfààní láti débẹ̀ ó fi ọwọ́ kan báyìí, àmọ́ kò lè gbénu sínú ẹ̀ láti kíìsì rẹ̀, sábà wípé tó bá gbénu síbẹ̀ wọ́n lè tẹ́, wọ́n lè torí rẹ̀ mọ́, kó wá ṣe kíni, kó wá jẹ́ sábàbí ìparun fún, àbí kó wá ṣe sábàbí ikú rẹ̀, kó má ṣe ọwọ́ yẹn nìkan ni kó gbé sínú ẹ̀, kó wá kíìsì ọwọ́ yẹn. Mẹ́ bákan náà tó bá já sí wípé gósì ló wá mú débi wípé kò lè déjì rẹ̀ láti fi ọwọ́ fi kàn án, so kó fi ọwọ́ ránṣẹ́ sí, kó nawọ́ sí Hajarul Aswad, kó nawọ́ sí, kó sì má kìsì ọwọ́ yẹn. Ẹ̀rí nísìnyí, ìpele àkọ́kọ́ ni wípé àyè bá gbà yóò ṣe kí ni, yóò fi ọwọ́ sínú rẹ̀, yóò ṣe kí ni, yóò kìsì rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, àyè gbà, àyè tó gbà ọwọ́ nìkan ló lè fi sínú ẹ̀, so yóò sì wá kìsì ọwọ́ yẹn, kò ní àǹfààní láti gbé inú sínú ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, kò ní ààyè, àyè ò gbà láti súnmọ́, kó nawọ́ sí, kó má kìsì ọwọ́ ni. Eléyìí ni ìpele kíkìsì Hajarul Aswad. Ẹlẹ́ẹ̀kẹta nínú súnà tí ń bẹ fún atawaf, òun náà ni at-takbir indal Hajarul Aswad. Òun náà ni a máa ṣe Allahu Akbar gbogbo àsìkò tí a bá ń dé orígun tí Hajarul Aswad wà, ibi tí a ti bẹ̀rẹ̀ tawaf, a máa ṣe Allahu akbar. A máa ṣe gbólóhùn yìí gẹ́gẹ́ bó ṣe wá sí pé Allahu akbar kama hadha alhajar, gẹ́gẹ́ bí Anabi wa Muhammad sallallahu alaihi wasallam bó ṣe ṣe bẹ́ẹ̀ ní di hajar. Walau qala bismillah wallahu akbar fahasan. Àwọn afáàní tó bá ṣe bismillah wallahu akbar, ó tó dáa. Kódà tó o bá ṣe bismillah, tó bá ṣe Allahu akbar, eléyìí náà dáa. Idan eléyìí ni súnà ẹlẹ́ẹ̀kejì wípé a máa ṣe takbir gbogbo àsìkò tí a bá ń dé di hajarul aswad, bó ṣe wá nú súnà Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ìdánilẹ́kọ̀ọ́ yìí, àwọn ọmọ yìí, gbogbo ẹni tó fẹ́ lọ sí Mẹ́kà ó gbọ́dọ̀ mọ̀ nípa rẹ̀. Gbogbo tó bá fẹ́ lọ ṣe hajj ó gbọ́dọ̀ mọ̀ nípa nǹkan tí à ń sọ yìí. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni wa wọ́n ń lọ Mẹ́kà ni kò sí mọ̀ nípa àwọn nǹkan yìí. So a sì rí àwọn ẹlòmíì nínú àwọn tí wọ́n fẹ́ lọ sí Mẹ́kà, tí bá ti ń kó oṣù 2, oṣù 3, oṣù 6 ni wọ́n ti máa kọ́ ìdánilẹ́kọ̀ọ́ nípa iṣẹ́ tí wọ́n fẹ́ lọ ṣe ní hajj. Eléyìí ló fi dáa jù. Idan nínú àwọn súnà tí ń bẹ fún ẹni tó fẹ́ ṣe tawaf nídìí Kaaba, òun náà ni arraml fil ashwati athalasati al-ula. Kí ni wọ́n ń pè ní raml? Òun náà ni al-isra. So mẹ́ta tawafu mẹ́ta àkọ́kọ́ tá a fẹ́ ṣe fáwọn ọkùnrin, so a pọ̀ ṣẹ̀ṣẹ̀, a sáré díẹ̀. So alákọ̀ọ́kọ́ tá a bá ń ṣe, a máa sáré, a máa sáré díẹ̀ díẹ̀ tá a fi ṣe àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta. So mẹ́rin tó kù tó fi pé méje, wọ́n ní kárìn ni, ká má ṣe raml ń bẹ̀, ká má ṣe al-isra. Ẹ̀rí nísìn. So bó ṣe wà nù sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, a gbọ́dọ̀ gbìyànjú láti mọ àwọn nǹkan tí a ń sọ yìí. Gẹ́gẹ́ bí ó ṣe wá láti ọ̀dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam wípé al-isra'u yìí fil mashiyyi, ẹ̀rí nísìnyí pé ká máa sáré díẹ̀, ká máa pọ̀ ṣẹ̀ṣẹ̀ lásìkò ìgbà tí a bá ń ṣe tàwáfù, lirijali duna nisa, fún àwa ọkùnrin ni, kì í ṣe obìnrin. Gbogbo tóbìnrin yóò máa ṣe kí ni, yóò máa rìn ní ẹ̀rí nísìnyí tí ó fi ṣe tiẹ̀. Wà fi tawafil qudum aw tawafil umra. So àwọn àfáà tó wá ní àsìkò ni a máa ń ṣe léyìí, àwọn ọkùnrin tá a máa ń pọ̀ ṣẹ̀ṣẹ̀ nígbà tá a bá ń ṣe tawaf mẹ́ta àkọ́kọ́, òun náà ni tá a bá ń ṣe tawafil qudum, tawaf wípé awọ̀lú Mẹ́kà, a fẹ́ lọ sálámà sí di Kaaba, a fẹ́ lọ kí Kaaba pẹ̀lú tawaf. So inú rẹ̀ náà láti máa ń ṣe al-Isra, ramlu yìí inú rẹ̀ náà láti máa ń ṣe. Àbí tawaful umra, so àbí wípé inú umra tá a fẹ́ ṣe, inú rẹ̀ náà ni tawaf wà. Tá a bá ń ṣe tawaf umra tá a ń ṣe, a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ pọ̀ ṣẹ̀ṣẹ̀ nínú mẹ́ta alákọ̀ọ́kọ́. Inú eléyìí láti ṣe inú méjèèjì ni. Qala Ibn Umar, Ibn Umar radiyallahu anhuma, kọ́lọ́n bá wa yọ́nú sí bàbá àti ọmọ, ó ní rabala Rasulullahi sallallahu alayhi wa sallam, wípé o Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó sáré, ó pọ̀ ṣẹ̀ṣẹ̀ so lásìkò gbà tí ń ṣe tawaful qudum àti tawaful umra min alhajari ila alhajari thalatha wa masha arba'a, wípé anabi ó pọ̀ ṣẹ̀ṣẹ̀ nínú mẹ́ta àkọ́kọ́ láti ibi hajar sí ibi hajar. Èyí anabi ṣe bẹ́ẹ̀. So nínú mẹ́ta àkọ́kọ́ anabi ṣe bẹ́ẹ̀, àwọn mẹ́rin tó wá kù tó fi pé méje, anabi wá rìn ni. So akhrajahu Muslim, àrínú Sahihu Muslim ẹgbẹ́ wáyé. So tó bá rí bẹ́ẹ̀, anabi wa Muhammad náà la fi ń kọ́ ṣe ọlá wípé anabi ṣe bẹ́ẹ̀, so àwa náà sì gbọ́dọ̀ gbìyànjú láti ṣe. Àwọn afáàní al-isra'u yìí pé kẹ́yìn ó pọ̀ ṣẹ̀ṣẹ̀, wala yusra fi tawaful ifada, wọ́n ní àṣẹ lófin fún tawaful ifada gẹ́gẹ́ bí tawafu aziyara, wípé mo fẹ́ wá ṣe ziyara, so àṣẹ ní òfin fún eléyìí. Bákan náà walal wada, so tawaful wada wípé a sì ṣe lófin wípé tawafu tá a máa ń ṣe tá a fi máa ń dágbére fún ìdí Ìkáàbà wípé o mò ń padà sí ibi tí mo ti wá, tá a bá fẹ́ ṣe léyìí nìna a ní sáré. Bákan náà wala nafil, so a ní ṣe ní tibi náfìlà gangan lára, Ala rajih, eléyìí náà ló fi wọlé jù lọ́dọ̀ àwọn àfa. Ẹ wo nǹkan tá à ń sọ yìí. So téèyàn bá wá ìmọ̀ nípa àwọn nǹkan tá à ń sọ yìí, tó bá fẹ́ ṣe gbogbo àwọn tàwáàfù, àníwáwò tàwáàfù tó bá fẹ́ ṣe ńgbà tí ń bẹ́ lù Mọ́kà, so ńgbà tó gbọ́ wípé wọ́n ní a gbọ́dọ̀ pọ̀ ṣẹ̀ṣẹ̀ láwọn àyè kan, yóò wá ṣe ní gbogbo àwọn tàwáàfù tí ń ṣe. Àlọ́kẹ́ ó ní èyí tí ó ṣe tó fi ṣe al-isra, tó fi pọ̀ ṣẹ̀ṣẹ̀. So yóò ṣe nínú tàwáàfù kudum àti tàwáàfù tí ń ṣe nígbà tí ó fẹ́ ṣe umura. So eléyìí ni sunna tó wà fún at-tawaf. Bákan náà, nínú àwọn sunna tó tún wà fún tawaf, òun náà ni al-ittiba'. Ittiba'un, òun náà ni wípé o nígbà tí a bá gbé aṣọ ihramu wa, wa huwa kashfu mankib al-ayman, òun náà ni ìhà ọ̀tún wa, ibẹ̀ náà ni a fi kalẹ̀, láwa fi aṣọ fi bo ìhà òsì wa, láwa fi bí nìkan lẹ̀ tá a fi làkàní tó jẹ́ sí pé ìhà ọ̀tún òun ó yọ kalẹ̀. Eléyìí nínú súnà ni lásìkò gbàtà bá ń ṣe tawaf. So láàfin rí ẹlòmíín náà wọn hujjaj, so nígbà tí kò bá kọ́ ẹ̀kọ́ nípa tawaf, so yóò wá mú aṣọ, yóò fi bo gbogbo ọrùn rẹ̀ lẹ́ni tí ń ṣe tawaf. Eléyìí ni nínú súnà kò lọ. So nínú súnà òun náà ni pé ká fi ìhà ọ̀tún lẹ̀, ká fi aṣọ fi bo ìhà òsì wa. So lirijali faqa, so àwọn ọkùnrin nìkan láṣẹ bẹ́ẹ̀ o, àmọ́ àwọn obìnrin gbogbo ara wọn ni wọ́n ṣe kí ni wọ́n fi aṣọ fi bò, gẹ́gẹ́ bí aṣọ ìjáàbù tí wọ́n bá wọ̀, òun náà ni aṣọ harami tiwọn. Àwọn àfáàní eléyìí náà ó wà fún tawaful qudum khassa, tàwáfù tí a máa ń ṣe nígbà tí a bá wọ̀lú Mẹ́kà láti fi kí ìdí Kaaba, láti lọ sálámọ̀ sí ìdí Kaaba lẹ́ni tí ń ṣe tawaf, láṣẹ eléyìí láṣẹ fún ẹ̀rí nísìn. So àwọn àfáà jẹ́ kí a mọ̀ bẹ́ẹ̀. Qala sallallahu alayhi wa sallam, akhrajahu Abu Dawud, ó wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad, èyí tí Abu Dawud tó yọ bọ́ta nù súnà ní rẹ̀ pé idtaba'u, Ànábì wa Muhammad tí a rí, idtaba'u, Ànábì ṣe ìtìbà wípé ó fi ìhà ọ̀tún rẹ̀ ńlẹ̀, ó wá bo ìhà òsì. So Ànábì ṣe bẹ́ẹ̀. So ńgbà tí Ànábì wá ṣe léyìí, ó ti di nọ́mbà tó lásìn pé káwa náà ó ṣe láti fi tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn afáàní fa idha intaha mina tawaf ghatta katfahu, Ànábì yìí tánà bá parí tawaf, yóò wá bo ibi tó fi ńlẹ̀ tó fi ṣe súnà ni, tó jẹ́ ìhà ọ̀tún ni, apá ọ̀tún ni tó fi ńlẹ̀. Ànábì yóò padà wá bo gbogbo rẹ̀, yóò wá bò ó nígbà tó bá parí tawafu ni. So pẹ̀lú ògo tí Ọlọ́run Ọba, so a máa tẹ̀síwájú nínú àwọn súnà tó kù lẹ́yìn eléyìí ni, lẹ́yìn ìgbà tí sábà ní ìsinmi láàrin wákàtí kan, a máa tẹ̀síwájú, a padà wá ṣàlàyé fúnra wa kí ni máa ń ba tàwáfù téèyàn bá ṣe, kí ni máa ń bà á jẹ́, kí ọba àlekíọ́lá kó ṣe ní ìrọ̀rùn fún ẹnì kọ̀ọ̀kan wa. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ wa tí a ń bá bọ̀ nípa àwọn súnà tí ń bẹ fún at-tawaf. So nínú súnà tí ń bẹ fún at-tawaf, òun náà ni istislamu rukuni al-yamani. So ó dáa Nínú sunna wípé so rukun yamani ní ìhà ọ̀tún Kaaba, so kẹ́yìn ó fi ọwọ́ fi pa láì ní kìsì rẹ̀, gẹ́gẹ́ bí a ṣe sọ, wa yukabbir inda istilamihi. Àsìkò tó bá fẹ́ fi ọwọ́ fi pa ní, so ó ṣe Allahu akbar gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad gẹ́gẹ́ bí ó ṣe ṣe. Tó bá rí wípé àyè ò gbà òun láti ṣe kíni, láti lọ fi ọwọ́ fi pa, so láti lọ fi ọwọ́ fi kàn, kẹ́yìn ó ṣe kíni, kẹ́yìn ó fi kalẹ̀. Bákan náà nínú sunna láti ọ̀dọ̀ Ànábì náà ni ad-du'a'u bayna rukunayn. Ẹ̀yin ó máa ṣe àdúrà láàrin ìkéní ìkejì orúgun ni ṣe, so ẹ̀yin ó máa ṣàdúrà ibi tó ti bẹ̀rẹ̀ tawaf dé ẹ̀yìn èkejì rẹ̀. Ẹ̀yin ó máa ṣe gbólóhùn yìí bó ṣe wá láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad. Ó máa ṣe Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Ẹ̀rí ní sí gbólóhùn yìí, ẹ̀yin ó máa gbìyànjú, ẹ̀yin ó máa wí Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Ẹ̀yin ó máa wí. So láàrin rúkúnù kan sí rúkúnù kan, ẹ̀yin ó máa wí. So inú súnà Ànábì wa Muhammad ni. Bákan náà, wa ma siwa dhalika yadun bima sha. Lẹ́yìn gbólóhùn àdúrà yìí, èyí tí Ànábì àmọ́ sábà ṣe yìí, àdúrà tó bá mọ̀ wípé náà àwọn àdúrà tó jẹ́ ti súnà, ó dáa kẹ́yìn ó máa ṣe. So àdúrà tá a bá mọ̀ wípé ó jẹ́ ti súnà lẹ́yìn eléyìí, so wọ́n ní ó dáa kí ẹ̀yin ó padà máa ṣe. Nínú súnà tí èèyàn máa ṣe lásìkò tí èèyàn bá ń ṣe tawaf, òun náà ni ad-du'a'u wa dhikru wa qira'atul Qur'an. Òun náà ni kẹ́yìn ó gbìyànjú tẹ́ bá ń bẹ ní ìdí Kaaba, kẹ́yìn ó ṣàdúrà tó pọ̀, kẹ́yìn ó sì máa ṣe azkar, kẹ́yìn ó sì máa ka Qur'an. Wàláhì nǹkan tó dáa ni. Èyí ó máa ṣe kíni, èyí ó máa ṣe àdúrà, èyí ó máa ṣe azkar, èyí ó máa ka Qur'an. Tó bá sì fẹ́ ṣe àdúrà, òun náà ló jẹ́ sí wípé ó lọ wá al-ad'iyatu al-mashru'iyya, àdúrà tó já sí wípé Ànábì gbé kalẹ̀ fún wa wípé ká máa ṣe, tó wà nù súnà Ànábì. So òun ni kó gbìyànjú kó rí wípé òun ló ń ṣe. Àbí àwọn azkar èyí tó ń bẹ nù súnà, òun náà ló rí pé kó máa ṣe ló fi dáa jù. Kó má já sí wípé ẹnìkan yóò kọ àdúrà kan sí ẹ lọ́wọ́ wípé tó bá dé ìdí Kaaba lọ́ọ́ fà á, àbí orúkọ àlìjẹ̀nú kan ló máa wá fa lẹ́yìn ni, yóò máa wá ké tó ló fi máa dààmú àwọn èèyàn. Tó bá sì fẹ́ ṣàdúrà yìí, àbọ̀ fẹ́ ṣàzìkáwì lásìkò tó ń ṣe tàwáfù, ó máa ṣe ní jẹ́ẹ́jẹ́ tó ní fi tiẹ̀ fi dààmú àwọn ẹni tó kù nídìí Kaaba. Bákan náà, so ó ka Al-Qur'an inú súnà ni, so kó máa ka Al-Qur'an lásìkò tí ó ń ṣe tàwáfù ni, ó dáa. So kó má já sí pé ó wàá kó ń lé pẹ̀lú dalailu, èyí tí a máa ń pè ní dalailu khairat, tó jẹ́ sí pé akso ni. So eléyìí ni wọ́n sọ pé mò ń tọrọ ìkẹ́ fanabi pé dalailu kan wà, wọ́n ń pè dalailu khairat. So eléyìí ló wàá ṣe kí ni, ló wàá ṣàgálára rẹ̀ fún, ló máa wá kà nídìí Kaaba bádàlá ní pé kó ka Al-Qur'an. Máa ń wo àwọn ẹlòmíì wípé so èyí tó wá nínú násùn hadith anabi wípé téèyàn bá kára fi kan Al-Qur'an, wọ́n san lẹ́san ládàá 10. Kì í ṣe wípé a sọ wípé alif lam mim, alif harf wa lam harf wa mim harf. Ẹ̀rí, so lórí alif lam mim èyàn ó gba 30 ládàá. Kéèyàn wá fi eléyìí ńlẹ̀ kó mọ̀ wá lóun ka dalailul khayrati kan. Ẹ̀rí nísìn, so tó já sí wípé so irọ́ la sì bá ń bẹ̀. Naam, eléyìí ni nínú sunna Anabi wa Muhammad ni kama kal Qur'an. Bákan náà, nínú sunna tí ó wà fún àwọn àfáà ní Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam wípé anabi ó ṣe zikro wá ṣe pé ọ̀rọ̀ yẹn ni pé abẹ́yẹn bá fẹ́ ṣe tawaf, ó dáa pé kẹ́yìn ó ṣe láà kí sì ṣe wípé o kí a túláṣọ wípé wọ́n ní ká kal Qur'an lásìkò tá a bá ń ṣe tawaf ká máa wá fọ́ sí ra wa láàlà. So nínú sunna ni, kì í ṣe wájib. Ó wá nú ẹgbà wa hadisi Anabi wa Muhammad tí Imam Tirmidhi tó yọ bọ́ta wípé at-tawafu bil bayti salat, wípé àsìkò tá a bá ń ṣe tawafu ni nídìí Kaaba, ó dà gẹ́gẹ́ bí wípé à ń kírun. Fama takallama fihi fala yatakallamanna illa bi khair.
Fala yatakallamanna illa bi khair. Ànábì ní tó bá fẹ́ sọ̀rọ̀, má sọ̀rọ̀ kan àyàfi ọ̀rọ̀ tó jásí pé ọ̀rọ̀ dáadáa, tó jásí pé oníbùkátà sí láti sọ lásìkò ìgbà tí òun ṣe tawaf. Ó jásí wípé èèyàn lè sọ̀rọ̀ lásìkò tó bá ń ṣe tawaf, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé ká ṣe tawaf ni ó dà gẹ́gẹ́ bí à ń kírun ni. So nǹkan tó yàtọ̀ sí ìrun tá à ń kí ni wípé wọ́n ṣe lẹ́tọ̀ọ́ wípé ká sọ̀rọ̀ ńbẹ̀, àmọ́ ọ̀rọ̀ tó bá fẹ́ sọ, mọ̀ wípé ọ̀rọ̀ tó ní bùkátà sí ni, gẹ́gẹ́ bí ó ṣe wá nú ẹgbà wa hadisa Nabi wa Muhammad, fama takallama fihi, ẹni tó bá sọ̀rọ̀ lásìkò tí ń ṣe tàwáfù yìí, fala yatakallamanna illa bi khairi, ọ̀rọ̀ tó bá fẹ́ sọ o, jẹ́ kó jẹ́ ọ̀rọ̀ tó dáa, má jẹ́ ọ̀rọ̀ kan tó já sí pé ó fi máa dààmú àwọn èèyàn, ó máa wá ké, ó wá kó ṣe lé bọ́ta, wọ́n máa béèrè pé àwọn wo làwọn eléyìí, ìlú wo ni wọ́n ti kó, tẹ́sí òye wọn, ó wá bọ́ sí di ìkábà, ó máa wá ṣe wọ́n ràn wọ́n, ó máa wá ké, so ó máa wá lọ fún àwọn azikaru kan, la ilaha illallah, la ilaha, ibo ló ti rí eléyìí ni? Ta ló kọ́ ẹ̀kọ́ tó kò lé? So ó gbọ́dọ̀ ní àgbọ́yé ẹ̀sìn. So mọ́ dájú tí wọ́n gbà tó bá dé lu Mọ́kà, mọ́ nǹkan tó máa ṣe, kò sì súnmọ́ àwọn àfáà wípé báwo la ṣe ṣe, má rí àwọn kan pé àwọn ń ṣe tí wọ́n ń ké, àwọn náà kò ṣe lédè ta ni wọ́n láyé pé ẹ̀sìn òye wọn. Ó wà ní à ó bá ti rí èèyàn funfun pé àṣebí láwọn bá ní ké yìí, ó sì ní mọ láwọn bá tó jẹ́ ṣe àwọn èèyàn funfun pọ̀ láyè ọmọ náà hàn ṣe báwọn arábù náà ní ké yìí. Àwọn àfáà kan ti ń sọ fún wa lé wípé a gbọ́dọ̀ ké, a gbọ́dọ̀ ṣe gbá, a gbọ́dọ̀ ṣàwó. Confam lèyí tá à ń sọ yìí, èyí tó jẹ́ súnà lèyí tí à ń sọ fúnra wa yìí. Naam. Bákan náà, nínú súnà tó wà fún tẹ́yìn bá fẹ́ ṣe tawaf, òun náà ni al-qurb min al-bayti lirijal. So a gbìyànjú wípé a súnmọ́ ìdí Kaaba náà, a súnmọ́, a gbọ́dọ̀ jìnnà sí jù. Kẹlòmínà inú ọkùnrin, fáwọn ọkùnrin ni ó, kìí ṣe obìnrin. Àwọn ọkùnrin mi a ta kété, so kìlómẹ́tì tó pọ̀ yóò wà láàrin wa àti ìkáàbà. So pé mi fẹ́ dààmú fúnra mi, mo fẹ́ ṣe tàwáfù yẹn tí ní dààmú ra mi. Inú súnà ni pé kó súnmọ́ ìkáàbà láti fi ṣe ẹ̀rí nísìnyí. Ó sì mọ̀ wípé tó bá fẹ́ gba nǹkan míì àbí tí èrò bá pọ̀ níbi nǹkan míì, ó mọ bó ṣe súnmọ́ tó súnmọ́ dáadáa tó fi gbà á. So gbélé yìí, nǹkan tó bá jẹ́ súnà, ká gbìyànjú kí a ṣe náà. Bákan náà, nínú súnà tí ń bẹ fún tawaf, òun náà ni salatu rak'ataini ba'da at-tawaf. Òun náà ni ìrun rákà méjì tí a máa ń mú wá lékè ìgbà tí a bá ṣe tawaf. Ìrun rákà méjì tí a máa ń gbé wá níkẹyìn ìgbà tí a bá ṣe tawaf, a gbọ́dọ̀ mú wá ní maqam Ibrahim, ká inú sunna ló wà. Yàní Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam khalfi maqam Ibrahim in tayassara, tí Ọlọ́run tí ó bá àyè bá gbà ọ́, tó yá sí pé ó rọrùn fún ẹ láti ṣe, tí kò sí gosilo, ká ṣe ní khalfi maqam Ibrahim, lẹ́yìn àyè tí Anabi Ibrahim dúró sí. Wa illa fi ayi makani min al-masjid, kò sí àyè tó bọ́ sí tó mú rákà méjì yìí wá tí kò lọ. So ó lọ gbogbo bí tó bá ti bọ́ sí nínú haram tó mú rákà méjì wá nígbà tó bá parí tawaf, wọ́n ní ó dáa. Àmọ́ táyé bá gbà ọ́, tó bá dúró lẹ́yìn khalfu maqam Ibrahim, lẹ́yìn àyè tí Anabi Ibrahim dúró sí, òun ló fi dáa jù. Naam. So ó wá nú hadisi Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tí Imam Bukhari tí ó yọ bọ́ta wípé so rákà alákọ̀ọ́kọ́ tẹ́yìn bá ka kul ya ayyuhal kafirun, ó dáa. Tó o bá sì mọ èyí tó o bá mọ̀ kó kà, kò sí láì fi ń bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, káka kul wallahu ahad, inú sunna ni, ó dáa. Tó o bá mọ̀ ká, ó dáa. Gbogbo eléyìí ni ẹ rí wípé ìdánilẹ́kọ̀ọ́ kan tó já sí pé a gbọ́dọ̀ gbìyànjú ká mọ̀ ni. Tẹ́yìn ò bá mọ̀, ẹ rí wípé yóò mọ̀ ṣe nǹkan ṣe nínú ẹ̀sìn. Nínú sunna tó wà fún at-tawaf, inú rẹ̀ náà ni shurb min ma'i Zamzam. Òun náà ni so kẹ́yìn ó mọ mi Zamzam líkẹ́yìn ìgbà tí ó bá mú náfìlà méjì yìí wá ní maqam Ibrahim, tó bá kírun rákà méjì yìí bù ṣe, kó lọ di omi Zemzem, kó sì bù kó mú, gẹ́gẹ́ bí Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam. Anabi ní ma'u Zemzem lima shuriba lah. Omi àlùbáríkà ni omi Zemzem yìí, omi kan tó dáa ni fẹ́ni tó bá mú. Omi àlùbáríkà ni, í máa ń ṣe ìwòsàn lára, í sì máa ń fi àlùbáríkà sára fẹ́yàn. Arínú àwọn sọ̀hábà nabi wa Muhammad sallallahu alaihi wa sallam tó lọ bá nabi wípé, so mo pé àbí wòye rà ní tí n bá gbàgbé, wípé tí òun bá gba ìdánilẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ànábì, tóun bá gba hadith lọ́dọ̀ ànábì, òun yìí ṣe kí ni, òun yìí rí gbé sórí.
Òun yìí ha, so ìmọ̀ tètè lọ. So Ànábì ní kó lọ bu omi Zemzem kó mú, tó bá ti mú pẹ̀lú ògo tọ́lọ́hun, tí bá ń há nǹkan yóò mọ̀ dúró. So omi yìí ní àlùbáríkà tó pọ̀. Ẹ̀rí nísìn, téèyàn bá ṣe sọ̀láàtì yẹn bù ṣe, nígbà tó bá parí tawaf tó mú rákà méjì yìí wá, kó lọ di omi Zemzem, kó ṣe kí ni, kó mu omi yìí. Inú súnà tó wà fún tawaf ni, ó dáa, omi àlùbáríkà ni. Báyìí bá gbáyẹn, téèyàn bá bu wálé, kéèyàn ó mu dáadáa. Nígbà tó bá sì wà lù Mọ́kà, nígbà tó bá lọ tawaf, tó bá lọ sí haram, máa bu omi yìí kó máa mú, sì má ṣàṣejù ń bẹ̀. Wọ́n já sí pé gbogbo ewu ló fi domi yìí sí. Ó bá wá dé aviation, ó máa wá já omi yìí kalẹ̀. Ẹ̀rí nísì, ó dáa, so ó dáa gan. Naam, bákan náà nínú nǹkan tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú súnà ní wípé tá bá fẹ́, tá bá mú mi ibù ṣe, á ṣe kí ni, á bu sórí, á fò pa orí. So ó dáa, so ká bu sórí, ká fi pa orí wa. Mẹ́ kí á wá rí àwọn obìnrin lásìkò yẹn, á wá ṣírun kalẹ̀, á máa wá dà sórí. Ẹlòmíín náà yóò fẹ́ béwù pé màá fi pa gbogbo ara mi, màá dà sára. Á omi àlùbáríkà ni wọ́n pè é. Ẹlòmíín náà máa ń kọjá yìí níbi àgbọ́yé náà mú omi àlùbáríkà ni. Ṣé wọ́n á ní ìhò obìnrin kó wá bọ́ra kalẹ̀ nídìí Kábà ń pé òun dami sára, àbí kó wá sórí kalẹ̀ ń pé òun da sórí? Láà, gbogbo eléyìí ni ìtayọ alẹ̀ níbi àgbọ́yé ni o. Bákan náà nínú àwọn súnà tí ń bẹ fún at-tawaf, òun náà ni wípé àwùjọ al-istislam al-hajar ba'da rak'atayn. So èyàn ó padà sí ibi hajar al-aswad lẹ́yìn ìgbà tí ó bá kí rákà méjì bù ṣe. Ẹ̀rí nísìn, summa khuruj ila Safa, lẹ́yìn náà ni ó wàá gba bẹ̀ lọ sí Safa, tó fi lọ ṣe Safa sí Marwa. So inú súnà ni kó gba bẹ̀ kó fi lọ sí Safa. So eléyìí náà ó dáa. Inú súnà òun náà ni al-israru bi-dhikr. Ó bá sìkò tó bá fẹ́ ṣe azkar nídìí Kaaba nígbà tó ń ṣe tawaf, ó máa ṣe ní jẹ́ẹ́jẹ́ jẹ́ẹ́jẹ́. Eléyìí ni àwọn sunan tawaf, eléyìí náà ni sunan at-tawaf. So báyìí, mubtilatu tawaf, àwọn nǹkan tí máa ń ba tawafu jẹ́, téèyàn bá lè ṣe nǹkan yìí lásìkò tí bá ń ṣe tawaf, tawafu rẹ̀ ṣe kí ni, ó bàjẹ́, yóò ṣe kí ni, yóò tún ṣe. Nínú àwọn nǹkan tí máa ń ba at-tawaf, tí máa ń bà á jẹ́, àwọn àfáà ní shurut sihhat at-tawaf, àwọn májẹ̀mú tí ń bẹ ní àlàáfíà tawaf, òun náà ni fa idha faqada shartun min hadhihi shurut batala tawaf. So téèyàn bá ti lè pàdánù kan nínú àwọn májẹ̀mú tá a fẹ́ kà yìí, tàwáàfù rẹ̀ ó ṣe kí ni, ó bàjẹ́ lásìkò gbà tí bá ń ṣe tàwáàfù nílùú Mẹ́kà. Alákọ̀ọ́kọ́ òun náà ni faqdu at-tahara min al-hadas. Ẹni tí ó bá dáràn ẹ̀gbin, tí ò bá rí ìmọ́tótó ṣe, so lásìkò gbà tí ń ṣe tawaf, torí wípé òun dáràn wípé kóun lọ mọ́ra, tí ò bá lọ ṣe tàwáfù rẹ̀ ṣe kí ni, ó bàjẹ́. So nínú àwọn nǹkan tí ń ba tàwáfù jẹ́ ni. Àwọn àfáà wọ́n ní at-taharatu minal hadathil akbar wal asgar shartun inda malikiya wa shafi'iyya wal hanabila, àní jumhur ulama. Òun náà ni téèyàn bá dáràn ẹ̀gbin ńlá lásìkò tí bá ń ṣe tawaf, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò lọ mọ́ra. Ìmáàmù Maliki ó sọ bẹ́ẹ̀, Shafi'i òun náà sọ bẹ́ẹ̀, Hanbali òun náà sọ bẹ́ẹ̀, àwọn jumhur nínú àwọn àìmọ̀ wa wọ́n sọ bẹ́ẹ̀. Li qawlihi sallallahu alayhi wa sallam, gbólóhùn Ànábì wa Muhammad tó wíbẹ̀ wípé at-tawafu bil bayt salat, wípé o ká ṣe tawaf ká fi yíká ilé Ọlọ́run ọba, ìrun ni ó. Ẹ sì rí wípé inú òfin àti májẹ̀mú ìlàlàáfíà ìrun ni wípé kéèyàn ó ṣe kí ni, kéèyàn ó ṣe àlùàlá. Faman tafa wa huwa junub aw haid aw muhdis hadathan asgar batala tawafu alayhi al-i'ada. So àwọn àfáàní ẹni tó bá ṣe tawaf, tí ń ṣe tawaf, tó dáràn jánábà, àbí ó rí nǹkan àlejò, àbí ó dáràn ẹ̀gbin kéré, so irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tàwáàfù rẹ̀ ó bàjẹ́, yóò tún tọ̀wáàfù yẹn ṣe. Eléyìí ni mubutilatu At-tawaf. Bákan náà, nínú àwọn nǹkan tí ń ba tawafu jẹ́, òun náà ni faqdu yani sitr al-awra. Yani sitr al-awra yìí, bẹ́yàn bá pàdánù wípé ibi tó yẹ kó o bò lára ló bá bò, ló bá sílẹ̀ lásìkò tó ń ṣe tawaf, tawaf rẹ̀ bàjẹ́. Ẹ̀rí nísìnyí, faqdu sitr al-awra. So lápèjúwe, àwọn tàwáfù tí a kà nínú àwọn àníwáhùn tàwáfù tí ìjẹ́ mùsùlùmí gbọ́dọ̀ mọ̀. So àwọn tàwáfù kan bẹ́ẹ̀ yá sí wípé àwọn àyè kan wà tí a ṣì kalẹ̀, gẹ́gẹ́ bí àtàwáfù al-qudum, tàwáfù al-umra. So a sì ìhà ọ̀tún wa, a sì ńlẹ̀, a bo ìhà òsì, a fi la ìhà òsì, a wà fi tọ̀tún lẹ̀, a fi sí. Tá bá parí, a wà gbogbo ara. Àwọn tàwáfù kan bẹ́ẹ̀ tá a bá fẹ́ ṣe, gẹ́gẹ́ bí tawafu aziyara, ẹ̀rí nísìn tá a mọ̀ ní ìfàdọ̀, gbogbo ara láàbò. Ẹ̀rí nísìn, tawafu alwada, so èyí tá a fi dágbére, ààbò gbogbo ara. Tawafu nafil, èyí tó jẹ́ ti náfìlà, ààbò gbogbo ara nínú sunna. So tá a bá wá rí àwọn ààyè kan náà, àwọn ààyè tó yẹ ká bò lásìkò tá à ń ṣe tawaf, tá a bá wá rí ńlẹ̀ tá a bá bò ó, bátọ́lá tawaf, tawaf tá à ń ṣe ó bàjẹ́, gẹ́gẹ́ bí ó ṣe wá láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wípé la yatufu bil bayti uriyan, wípé o ẹ má ṣe tàwáfù nílé Ọlọ́wọ̀n Ọba lẹ́ni tí ń bẹ ní hòhò ọmọlúwàbí, káwá fira wa kalẹ̀ láì bo àwọn àyè tó yẹ ká bò. So kò lọ. Bákan náà, at-tawaf. So inú àwọn nǹkan tí ń ba at-tawafu jẹ́, òun náà ni at-tawafu dakhil hajar. So èèyàn fẹ́ ṣe tawaf tó wájá sí pé inú Kaaba ló wá sọ pé inú rẹ̀ lòun ti ṣe, pé òun ò fẹ́ bọ́ sí ẹ̀gbẹ́ Kaaba ṣe, gẹ́gẹ́ bí àṣẹ ń bẹ lọ́dọ̀ tòun, òun ní connaissance, tóun bá pe bákan, wọ́n jẹ́ kóun wọnú rẹ̀, òun máa ṣe tawaf fún inú rẹ̀ láà. So àwọn lọ́balọ́ba, àwọn tó bá ní ipò nínú ìlú ẹ̀, tó jẹ́ àwọn president, tó bá jẹ́ mùsùlùmí, tó bá lọ Mọ́kà, wọ́n máa ń ṣílẹ̀kùn Kaaba kalẹ̀ fún pé kó wọnú Kaaba, takriman lahu. Wọ́n fi pọ́n lé wípé ó jẹ́ olórí mùsùlùmí nílùú tó kò, wọ́n ṣí ilẹ̀kùn Kaaba fún. Bẹ́ẹ̀ náà ni àwọn lọ́balọ́ba tí wọ́n wà lu Mọ́kà, wọ́n máa sábà wọnú Kaaba, kò sí nǹkan kan bẹ́ẹ̀. So àìmọ́ nílà káyẹ̀ ẹ̀sìn, àìmọ́ gbọ́ àgbọ́yé sọ pé ìkíní kan bẹ́ẹ̀, òrìṣà kan bẹ́ẹ̀ tí wọ́n ń bọ igbá kan, kọ́lọ́n kó ṣàánú àwọn èèyàn. Bákan náà, nínú àwọn nǹkan tí í máa ń ba tàwáfù jẹ́, òun náà ni ẹni tí ó ń ṣe tàwáfù ni wípé naqs adad ashwat. So a mọ̀ wípé méje ni tàwáfù tá a fẹ́ ṣe nídìí Kaaba, méje ni tàwáfù tá a fẹ́ ṣe, la wá padà dínkù wípé ah, ìnira yìí ti pọ̀ jù, mò ń rí ìnira, so n bá ti ṣe mẹ́rin nísìnyí, ìmọ̀ lọ, ẹnìkan ò sáà mọ iye tí mo ṣe, tẹ́nìkan ò bá mọ̀, ọba tó wá sí fún títí kò mọ̀ ni. So àwọn màláíkà tí wọ́n sì ń bẹ pẹ̀lú rẹ̀, wọ́n mọ iye tí òun ṣe. So gbogbo nǹkan tó bá ti ń sọ, àwọn màláíkà wọ́n ṣe kí ni, wọ́n ń ka kalẹ̀, wọ́n sì ń rí. So tẹ́yàn bá dínkù nínú tàwáfù tó fẹ́ ṣe, tó bá dínkù, tàwáfù rẹ̀ ṣe kí ni, ó bàjẹ́, yóò tún ṣe kí ni, yóò tún lọ bẹ̀rẹ̀. Àwọn àǹfààní tẹ́yàn bá mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀. Àwọn tó bá jẹ́ sí pé ìgbàgbé ni tó fi ṣe, ẹni tọ̀hún ló fi ṣe, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò ṣe kí ni, yóò padà mú èyí tó kéré wípé mẹ́rin ni mo ti ṣe, márùn ni, mẹ́rin márùn, yóò wá mú mẹ́rin, yóò bẹ̀rẹ̀ lórí mẹ́rin, yóò wá ṣe èyí tó kù tó fi pé náà. Àmọ́ tẹ́yìn bá mọ̀ọ́mọ̀ tó bá dín, tó bá dínkù, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tàwáfù rẹ̀ bàjẹ́. Bákan náà, nínú àwọn nǹkan tí máa ń ba tàwáfù jẹ́, òun náà ni at-tawafu kharijil masjidil haram. So òun náà ni wípé kéèyàn wá ṣe tàwáfù, kéèyàn má ṣe inú haram, kéèyàn wá bọ́ sí ẹ̀yìn haram kó má wá ṣe tawaf, wípé so gosilo pọ̀ di Kaaba, kò síbi tá a bọ́ sí tá a ṣe tawaf, ṣe bí inú haram náà la wà, ó lọ bọ́ sẹ́yìn kan lẹ́yìn haram, wá jáde kó nu haram anabi, so wá jáde kó di Kaaba yányán, wá bọ́ sẹ́yìn, wá ní bá ti ń rọ kí kábi tí mo wà yìí náà, mò ń ṣe tawaf ni, pé Ìsìlámù ẹ̀sìn ò le tó bẹ́ẹ̀, kò fẹ́ kárí ìnira, ṣàlẹ̀ wà ń bẹ̀. So iṣẹ́ hajj, iṣẹ́ kan ní ẹni tí ó bá ní agbára tó fi ṣiṣẹ́ yìí, tó fi gbalada, àwọn náà ni so wọ́n ní kí kó lọ hajj. Bákan náà, nínú àwọn nǹkan tí ń ba Atawaf tí ń bàjẹ́, òun náà ni qat'u niyya aw ridda. So àníyàn tí o gbé tó fi ń ṣe tawaf, kó wá mú àníyàn yìí, kó wá ṣe kí ni, kó wá dádúró lójijì, kó wá gé àníyàn yìí wípé tọ̀wáfù kan yìí tó ṣe tọ̀wáfù kan o, èmi ń lọlé, wàhálà tí mo rí báyìí ti pọ̀. Tọ̀wáfù yẹn ṣe kí ni, ó bàjẹ́, ó tutù gbé, ó tó àníyàn mi dà. Àbí wípé lásìkò tí ó ń ṣe tọ̀wáfù yìí ló wú sókàn fún ẹ wípé Ìsìlámù yìí ó sún mi o, n tó fẹ́ ṣe Ìsìlámù kọ́dà bá ti jìyà jẹ, bá ṣe lé ìtọ́sẹ̀ ìwó mo fún ẹ̀sìn náà lẹ̀ fún wọn ni. So tọ̀wáfù tó ṣe wá lọ ti bàjẹ́. So ó tún padà sínú Islam pẹ̀lú gbólóhùn la ilaha illallah. So ó wà tó wá padà dàníyàn, ló tó wá bẹ̀rẹ̀ tàwáfù rẹ̀. Bákan náà, inú nǹkan tí ìmọ̀ ń ba tàwáfù jẹ́, òun náà ni Adamu mawalati alfahisha bila udhr. Òun náà ni àsìkò tí a bá ń rọ kíkẹ́ àkábà, ká má padà ṣe méjèèje ní títẹ̀lé ń tẹ̀lé. Ìgbé ńgbà tí mo rọ kíkẹ́ alákọ̀ọ́kọ́, mo tún lọ bẹ́ẹ̀ lẹ́lẹ́kejì, mo lọ bẹ́ẹ̀ lẹ́lẹ́kẹta, tí tó fi pé méje. So ló jẹ́ sí pé ńgbà tí a bá ṣe ẹyọ kan, láàlọ́ jòkó lámọ̀ fúndọ̀, a mọ̀ wá sọ wọn ọ̀rọ̀ tó yẹ ká mọ̀ sọ pé ọ̀rẹ́ alájà ẹ dìde, ọ̀rẹ́ mi ni o. So ẹ̀sìn kan ò le tó bẹ́ẹ̀ o, mi sinmi dáadáa kí n tún bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kejì. Tó bá ṣe bẹ́ẹ̀, èyí tó ṣe ó bàjẹ́. Tó bá já sí pé ìsinmi tó fẹ́ fi sí ogun, wọn ni ó ṣe kí ni, ó tún bẹ̀rẹ̀. Kí ló fà ní wípé lọ́dọ̀ Ìmáàmù Malik àti Ìmáàmù Hanbali, àwọn jẹ́ àmọ̀ wípé alfasilu tawil bila uzr ka an yakhruj lil-bay' aw shira yubtil tawaf. Kéèyàn ó fi ààyè tó gùn lẹ̀ nígbà tó ṣe tala kọ́kọ́ pé ó sáré mo fẹ́ lọ ra nǹkan, ẹ̀rí nísìnyí, àbí mo fẹ́ lọ ta nǹkan, sọ ẹlòmínà bàjẹ́, ẹlòmínà fẹ́ràn owó, so ó lè kó àwọn nǹkan wá ìlú Mẹ́kà pé mo fẹ́ ta lásìkò ìgbà tí ṣe tàwáfù ẹni wọ́n bẹ́yìn pé wọ́n fẹ́ ra nǹkan ló wà sájáde pé mo lọ ta nǹkan yẹn fún wọn náà, àbí mo sáré wọ́n ń gbé nǹkan mo fẹ́ sáré lọ rà lè wá pẹ́ ń bẹ̀, wọ́n ní tàwáfù rẹ̀ ó bàjẹ́, ẹ̀rí nísìnyí. Lakin àwọn afáàní amma alfasl yasir, tó já sí wípé wọ́n bá nígbà tó ṣe láàkọ́ wípé ojú rẹ̀ ó ń lọ, ló dúró díẹ̀, lọ sí míwọ̀n bá kéré, ó tún bẹ̀rẹ̀, wọ́n lè léyìí kò bá tàwáfù ní jẹ́. So a gbọ́dọ̀ gbìyànjú láti máa tẹ̀lé àwọn nǹkan tí à ń sọ yìí. Nínú àwọn nǹkan tí àwọn afáàfin mọ̀ wá, tí a bá wọ àwọn nǹkan tá a kà yìí, àwọn nǹkan náà ní ba tàwáfù wa jẹ́. So téèyàn bá ṣe lásìkò tí bá ṣe tàwáfù, tàwáfù rẹ̀ ó bàjẹ́. Bákan náà, nínú àwọn masail èyí táwọn afáà tí wọ́n padà sọ nípa tàwáfù tó já sí wípé kò bà tàwáfù ní jẹ́, òun náà ni alkalamu almubah. Òun náà ni ọ̀rọ̀ tí ó dáa téèyàn sọ lásìkò gbà tí ń ṣe tawaf, eléyìí kò bà tawaf jẹ́ o. Lakin tarkuhu awla. Wọ́n lè tó fi dájú ni pé bẹ́yàn bá fi ọ̀rọ̀ ńlẹ̀ téèyàn bá sọ̀rọ̀ tó já sí pé ó ṣàgálà ara rẹ̀, ó kó àyè rójú àyè ráyè níbi azkar tí ń ṣe gbólóhùn la ilaha illallah, yani ya hayyu ya qayyum, ìsàn pé ó kọ Ọlọ́run, àbí ń ka Al-Qur'an, àbí ń ṣe àwọn azkar tó dáa. So téèyàn bá ṣàgálà ara rẹ̀ tó bá ká àyè rójú torí àwọn eléyìí, àwọn àfáà ní òun ló fi dáa jù. Bákan náà, nínú àwọn nǹkan tí ó ba tàwáfù jẹ́ tó já sí pé ẹlòmínú lè máa wò pé tí n bá ṣe tàwáfù mi ó bàjẹ́, tó já sí pé kò sì bá jẹ́, òun náà ni al-akilu wa shurb. So òun náà ni wípé kéèyàn ó jẹ nǹkan lásìkò tó ń ṣe tàwáfù àbí kó mu nǹkan, wọ́n ní kò bàjẹ́. Làkẹ́ àwọn afáàní makruh, akórira pé kéèyàn ó tó ṣe kíni, kéèyàn ó ṣàgálà rẹ̀ pẹ̀lú oúnjẹ àbí nǹkan mímu, pé kó sáà máa jẹ nǹkan kó máa mu nǹkan lásìkò tí ń ṣe, wọ́n ní kò dáa. Lakin la yubtil, wọ́n ní kò bà tàwáfù rẹ̀ jẹ́ o, illa idha kasara wa shaggala ani tawaf. Àyàfi tá bá rí wípé oúnjẹ tí ń jẹ yìí ó ti pọ̀ jù, òun náà ló kó àìrójú nǹkan tí ń mu yìí náà kò tó sí ibi nǹkan tí ń ṣe, eléyìí náà ni kò dáa. Ẹ̀rí nísìnyí. So eléyìí ò bá jẹ́ résumé nípa àwọn nǹkan tí ń ba tàwáfù jẹ́ àti àwọn nǹkan tó jẹ́ sunan tó jẹ́ ti tawaf. Gbogbo àwa tí a bá lọ sí ilé Ọlọ́run Ọba, a gbọ́dọ̀ gbìyànjú láti rìn lórí àwọn nǹkan tí a kà yìí. Wàláhì, tí èèyàn bá rìn lórí rẹ̀, yóò rẹ̀san hajj rẹ̀ tó pé, Yóò gbẹ̀san tó péye lára hajj tí ẹni tọ̀hún tó lọ́ọ́ ṣe, gẹ́gẹ́ bí ó ṣe wá láti ọ̀dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ẹgbà wa èyí tí àgbà tí a sọ lẹ́ẹ̀kẹ́ wípé anabi jẹ́ kí àwọn ìdílé Abdulmanafi wípé o, ẹ̀yin ìdílé ni, la tamna'u ahadan, ẹ má kọ̀ fún ẹnìkan, tọ́ọ̀fà bihadhal bayt, wípé ilé ìkáábà yìí o, ẹ gbọ́dọ̀ kọ̀ fún ẹnìkan wípé kí wọ́n má ṣe tàwáàfù nídìí rẹ̀. Wa salla ayya sa'at ṣáà, gbogbo àsìkò tí wọ́n bá fẹ́ ṣe tàwáàfù lè kẹ́ fi wọ́n lẹ̀ kí wọ́n má ṣe tàwáàfù nídìí ìkáábà. So a gbọ́dọ̀ mọ nǹkan yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń lọ sí Maka, àwọn ìdánilẹ́kọ̀ọ́ tá a kọ́ra wa yìí, ká gbìyànjú ká lọ kọ́ nípa rẹ̀ kí a bá lè rí hajj tó péye, ká bá lọ rí ṣe. Kó má já sí wípé nítorí ayé a fẹ́ lọ yọ fọ́tò, a fẹ́ lọ kẹ́yìn, àmọ́ ẹyin tí ẹlòmíín lọ ẹlòmíín náà yóò lọ kẹ́yìn, yóò fi kó bára rẹ̀. Tó bá wá dé àkókò wo wá dé, yóò máa wá ṣàárẹ̀ fa kọ́lọ́mùbá kó ṣàmọ́nà ẹnì kọ̀ọ̀kan wa. Bí báyìí láti dá ìdánilẹ́kọ̀ọ́ wa dúró. Àtọ̀rọ̀ fún àwọn ẹni tí àtọ̀rọ̀ fún níbẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ wa, kọ́lọ́mọ́sá yìí kí ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́mọ́sá jẹ́ ó wúlò fún àwa tí a wí àtàwa náà tí ẹ̀ ń tẹ̀lé wa níbi sísọ ọ̀rọ̀ yìí, kọ́lọ́n kó sẹ̀kọ̀ọ̀kan wa ní ẹ̀san olóore. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.